Ẹ kú dédé ìwòyí o, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní àwọn abẹ́rẹ́ kan tó yẹ ká gbà tó ń pè ní vaccination fún anybody tó bá pé 50 or above. Ah, ó necessary ká gba àwọn abẹ́rẹ́ yìí because a ní àwọn nǹkan kan tí ó wà ní ara wa tó ń pè ní immune system. Immune system yìí ló máa ń fight against disease nínú ara wa. Wọ́n dàbí bí army tó ń defend ìlú. So immune system ló máa ń defend wa. Àwọn ló máa ń attack àwọn germs tá a bá ní ní ara wa. But bá bá ṣe ń dàgbà ní immunity wa máa máa lọ sílẹ̀ torí age wa nígbà míì. So mo kàn máa sọ̀rọ̀ lórí àwọn vaccination kan tó yẹ kí a gbà tí a bá ti pé ọmọ 50 ọdún or jù bẹ́ẹ̀ lọ. The first one tí máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní tetanus. Tetanus vaccination, ó ṣe kókó ká gbà á torí òun ló máa defend wa in case tí a bá ní open wounds, bí irú pé ká máa ṣe nǹkan ní kitchen sìn, ká fi ọ̀bẹ géra wa, àbí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ oko tó yẹ pé ẹ̀gún ó lè gún wọn lọ́wọ́. Tetanus ni bacteria tó yẹ pé ó lè wọ inú wound yẹn. Tó bá dẹ̀ wọ inú wound yẹn gbà míì, a máa side effect ní nǹkan tó ń pè ní lockjaw. Lockjaw ló ń pè, but mi ò mọ nǹkan tó ń pè Yorùbá. But lockjaw yẹn ni pé ó máa attack bí jaw wa àbí ọrùn wa. Ìgbà míì a ní lè mí dáadáa, and a lot of times tí care ò bá wà taken, ó lè result ní sí ikú. Ọlọ́run jẹ́ kí ó jẹ́ portion wa. So ó dáa pé tí wọ́n bá ti pé 50 àbí jù bẹ́ẹ̀ lọ, kí wọ́n gba tetanus vaccination ni, because kò ní tí èèyàn bá ní tetanus, kò ní jẹ́ kí èèyàn mí, and we need oxygen láti lọ sínú ara wa. Tí a bá dẹ̀ lè mí, òun ló máa ń fa ikú nígbà míì. Then the other one tí mo fẹ́ sọ ni shingles. Shingles ó máa ń ṣẹlẹ̀ nígbà míì fún especially àwa tá ti ní chicken pox rí, bí ẹni pé ó reactivate ara ẹ̀ nínú wa. So tá a bá ti pé 50 or above, wọ́n máa suggest ẹ̀ fún wa pé ká gba shingles because it's a bí bacteria náà ni. And tí wọ́n bá ní low immune, bí irú àwọn tó ní HIV, AIDS àbí cancer patient, ó máa affect wọn mọ́. So wọ́n máa sọ fún wa pé ká gba shingles vaccination. The other one tí máa sọ̀rọ̀ ẹ̀ ní flu shot. Flu shot ó ṣe kókó, ó wà important. Ìgbà míì tí wọ́n bá ń ṣiṣẹ́ ní hospital, wọ́n máa ń sọ fún àwa tá à ń ṣiṣẹ́ lọ hospital, regardless of position yàn, pé kí wọ́n gba flu shot because oríṣiríṣi àwọn èèyàn ni a máa encounter níbi tá a ti ń ṣiṣẹ́. Then flu shot yìí, ó máa fight any germs tí a bá ní. Ìyẹn ò sọ pé ká má ní flu o, but ó máa fight ẹ̀ tó jẹ́ pé kò ní result sí pé wọ́n dá wa dúró sí hospital, pé ọ̀ a wà ní intensive care. So wọ́n máa ń recommend ẹ̀ fún wa pé ká gba flu shot wa. Ìgbà míì tí a bá gbà, especially irú àwọn nurses or other professions tí wọ́n wà ní hospital, wọ́n á ní wọn ò lè ṣiṣẹ́ because wọ́n ò fẹ́ kí o kó flu lára àwọn patient or kí wọ́n ní flu kókó ràn wọ́n. So nǹkan tó máa ń ṣe ń recommend ẹ̀ fún wa pé ká gbà á. Then ó máa ń fight against àwọn tó ní COPD. COPD ní chronic obstructive pulmonary disease. Ìyẹn a máa ń rí nínú àwọn tó ní asthma. Nígbà míì wọ́n máa ń ní COPD, àbí àwọn tó ti mu sìgá rí. So flu shot ó máa help wọn láti lè jẹ́ kí lungs wọn wà open so they can take in more oxygen. Nínú oyún náà, wọ́n máa ń fún àwọn èèyàn ní flu shot because ó máa help olóyún, ó dẹ̀ tún máa help ọmọ tó wà nínú wọn. Then àwọn tó bá wà diabetic, so wọ́n máa ń fún wọn náà pé wọ́n á sọ pé wọ́n máa recommend ẹ̀ fún wọn. Ẹlòmíì máa refuse ẹ̀, but ó dáa kí a gba flu shot because especially irú time tá a wà yìí, There's a lot of people tó yẹ pé wọ́n ní flu, so ó dáa kí èèyàn gba flu shot. Then the other one tí máa sọ ní COVID. We can see that COVID ó ṣẹlẹ̀ ní bíi 2020 ní ó wà high jù. So tíyàn bá ní fever bíi symptoms COVID yẹn, kíyàn ní fever, kó má lè mí dáadáa, ìgbà míì kíyàn máa wúkọ́ or kíyàn máa bì or kíyàn ní congestion, kíyàn má lè mí dáadáa, then muscle pain, headache, sore throat, fatigue, kó máa rẹ̀yàn jù or sore throat, ó dáa kíyàn lọ rí doctor yàn, ó lè jẹ́ èèyàn ní COVID. So tí wọ́n bá dẹ̀ ní, ó dáa kíyàn gba vaccination yẹn. A lot of people wọ́n máa ń refuse vaccination COVID because I have family members náà tí wọ́n gbà, but èmi gbà, ọkọ mi náà dẹ̀ gbà, then a tún gba booster yẹn. The only thing pé tí wọ́n bá gbà nígbà míì, side effect ẹ̀ ni pé èèyàn máa dàbẹ́ pé èèyàn ní flu, but after a while á lọ sílẹ̀. Then wọ́n ní oògùn tó máa ń fún yàn tí wọ́n bá ní COVID because ó sì wà ń ta, kí èèyàn má fojú di, because June mo sì ní COVID and I was placed in isolation. Wọ́n fún mi lóògùn tí mo lò fọjọ́ 5, and after the fifth day mo test ara mi, mo rí i pé mo wà negative of COVID. So ó dáa kí èèyàn gbà. The other one tí máa sọ ní pneumococcal vaccination. Pneumococcal yìí, wọ́n ló dáa fún àwọn tó bá wà under 6 months kọ́ fún wọn àti àwọn tó bá wà over 65 years old. Ah, it's like bíi pé pneumonia náà, ẹ dẹ̀ mọ̀ pé pneumonia, lungs wa ló máa ń attack. I feel congested, a ní lè mí dáadáa. So tí wọ́n bá gba pneumococcal yìí, ìyẹn sọ pé èèyàn lè ṣì ní symptoms ẹ̀ o, but kò ní wọ̀yàn lára pé tó máa lead sí pé kí èèyàn lọ kú. So wọ́n máa ń suggest ẹ̀ fún àwọn arúgbó kó gbà. So mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn vaccination yìí because bá bá ṣe ń dàgbà ní gbogbo nǹkan tó wà lára wa tó jẹ́ pé ó máa ń ṣiṣẹ́ dáadáa tẹ́lẹ̀, wọ́n máa máa lọlẹ̀. Àdèmá àwa náà rí náà pé sometimes a kì í ní initiative or stamina láti ṣe àwọn nǹkan tí a ti ṣe sẹ́yìn nígbà tá a kéré. It's just our immune system, ó máa máa lọ sílẹ̀ díẹ̀díẹ̀. So the only thing tí a fi lè boost immune system wa náà ni pé ká stay on top of the vaccination. Tó bá ní ká gba abẹ́rẹ́ to prevent, bí àwọn olóyìnbó ṣe máa sọ ní, prevention is better than cure nígbà míì. So just to prevent it, ìyẹn ò sọ pé kò ní ṣèyàn, but tí wọ́n bá ti gba àwọn abẹ́rẹ́ yẹn, at least á help us láti fight any diseases tó bá ń bọ̀ nínú ara wa, kọ́lọ́run má mú wa. And bí àwọn olóyìnbó dẹ̀ ṣe máa ń sọ, health is wealth, because bí wọ́n bá tẹ̀ lọ́lá, kó ní gbogbo nǹkan, tí ò bá ní, tí wọ́n bá sick, kò sí agbára láti fi gbádùn gbogbo nǹkan tí èèyàn kó jọ. Ọlọ́run ò ní jẹ́ kí a fi gbogbo nǹkan tá a kó jọ ká fi gbọ́ àrùn o. Nǹkan tí mo ṣe sọ pé kí n sọ nípa ẹ̀ nìyẹn. Then ká má máa procrastinate. Tí nǹkan kan bá ti ṣe wá, especially if you are 50 or older or tó ní history of something ní family, torí ẹ̀ náà lọ ṣe máa ń béèrè tá a bá lọ sọ́dọ̀ doctor, wọ́n á ní, "Is your parent this? Is your parent that?" Wọ́n á fún wa ní line yẹn pé ká fill ẹ̀. Then ìgbà míì wọ́n tún máa ń béèrè race wa náà, because race ńgbà míì ó máa ń jọ mọ́ àwọn àrùn míì tá a máa ń ní gbà míì, kọ́lọ́run má mú wa. So nǹkan tí mo sọ pé kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Let's stay on top of our vaccination, ká dẹ̀ jẹun tó dáa, ká ṣe exercise nígbà tá a lè ṣe, because ẹlòmíì wọ́n like láti máa lọ sí gym. Bí èèyàn ò dẹ̀ like láti lọ sí gym, èèyàn lè rìn for few minutes every day or three times a week, kí èèyàn rìn. Bí èèyàn ò dẹ̀ rìn, irú èmi ń sìn mi like the above two tí mo mention. The only thing tí mo kàn máa ń ṣe ni pé mo máa ń jó. Mo lè gbé àwọn artist tí mo like sí, màá dẹ̀ jó, màá sweat. Ìgbà míì kẹ́ mo ra weight, 15 pounds weight méjì, mo máa lift ẹ̀, màá fi jó náà ńgbà míì, màá dẹ̀ sweat. Torí ó dáa kí ọkàn wa kó má sùn, kó máa pump rẹ̀. So òun ló dẹ̀ máa pump gbogbo ẹ̀jẹ̀ ta ní lọ sí gbogbo ara wa yòókù. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Kí Ọlọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa.
A ní bá ọjọ́ lọ́jọ́ lọ, but let us stay on top of our health. Ká mú, because it's very important to us. Ká jẹun tó dáa, ká má máa mutí, ká má máa mu sìgá, ká má máa jẹ ṣúgà jù. Then tá bá ní any breathing problem bíi congestive heart failure, ká má máa mu omi jù, but ká ṣe exercise, ká jẹun tó dáa. Tá bá ní blood pressure, ká má máa jẹ iyọ̀ jù. So kọ́lọ́run má mú wa o, a ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.